Ladies and gentlemen, with all humility, I want us to welcome in our midst this evening. I will not be wearing cap to introduce him. We have in our midst this evening Alhaji Razak Akande Okoya. Please put your hands together to welcome Alhaji. You can do better than that if you are welcoming Alhaji Razak Akande Onileola Okoya. Please put your hands together to welcome Alhaji. Alhaji, thank you so much for coming. We really appreciate you. You need to marry a beautiful wife. Alhaji, do you know why? When you marry a beautiful wife, you will live long. You know, there are some things that when you wake up to see your beautiful wife in the morning, there is this joy that comes to you. See the way Alhaji is even still laughing. Alhaji is always very happy. Ladies and gentlemen, please let's welcome Mrs. Shade Okoya. Please put your hands together. Thank you so much, ma, for coming.
Sàṣà èèyàn níbẹ̀ ni lẹ́yìn bàbá sílé ọmọ rẹ bá ń bí. Ṣé bí tẹrù ọmọ nífẹ̀ẹ́ ni lójú ẹni? Bá mi Àkànní ẹ̀kú kalẹ̀ níbẹ̀ ń. Bá mi Àkànní Rasaki tí ọkọ ya bí. Ọkọ Fọláṣadé Àkànní ṣe bí mo mọ̀ pé wọ́n ní bá mi Àkànní àní púpọ̀ léèyàn. Àkànní àní púpọ̀ lọ́kùnrin. Ọkọ Fọláṣadé Àkànní ikú òní lè gbà yín lọ́wọ́ mi bá mi Àkànní ọlọ́mọ ní jẹ́ kọ́mọkú mọ́ yín lójú. Ọkọ Fọláṣadé Àkànní àjọsọ tani Samuel Àlàbí ọmọ Adédoyin tímọ́tímọ́ bá mi ní bá mi Àlàbí tó ń lò tó ti púpọ̀ léèyàn.
All right.
Ọmọ bàlá hàn ló yẹ ká fi o.
Thank you so much.
Àyìnlá la fi máa kà lọ́dẹ̀
Ẹ calm down.
Ó dà pé
Ẹ sílò yẹn.
Ó dà pé Latif fẹ́ kọrin fún wa ni o.
Ẹ wọ́n á kọ́kọ́ sílò tí bí olórin ti dé.
Olórin wa ti dé o.
Ẹ ṣáà ti rí pé mo ti wọlé.
Mi ìyẹn.
Báwọn èèyàn bá tiẹ̀ lè pàtẹ́wọ́ fún mi pé mo wọlé.
Ó sú mi o, bí àwọn ọmọ ní bí akẹ́ tún wọlé yẹn wọlé, bóyá màá notice.
Ọ̀dà ẹ̀yin èèyàn mi nílé lóko lájò. A gbọ́dọ̀ kí wọ́n pọ́n kálẹ̀ o. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ bí o. Àárọ̀ ti padà lù. Ó dà pé wọ́n ti
Tórin bá wọ ránsìn gbogbo wọn máa já ṣámṣám.
Ah, orú sì máa mú bí ilé ni.
Òkè ẹ̀yin èèyàn mi nílé lóko lájò tẹ́ ẹ bá aṣọ Yorùbá fún yín náà ẹ̀ lè dáhùn. Òkè ẹ káàárọ̀ o. Wọ́n tún dáhùn náà.
Ah, bóyá èdè tẹ lò yẹn ni, bóyá tẹ bá lo irú èdè mi, bóyá Yorùbá tí wọ́n gbọ́.
Òkè ẹ jẹ́ ká lo Yorùbá tán gbọ́. Tó o bá mọ̀ pé inú ẹ dùn láti wà níbí, ó dá pàtẹ́wọ́ fúnra ẹ o.
Wọ́n ti ń gbọ́ díẹ̀ díẹ̀.
Wọ́n fẹ́ pàtẹ́wọ́. Ó dáa bó o bá ṣe fẹ́ pẹ́ láyé sí ni kó o ṣe pàtẹ́wọ́ kó má má bẹ̀ wọ́n sí ni.
Ẹni pé tí wàá fẹ́ lo 5 years, 10 years, 15 years.
Bó o bá ṣe fẹ́ pẹ́ láyé sí ni kó o ṣe pàtẹ́wọ́ o. O máa bẹ́
Kálígbé mi ni mo máa pàtẹ́wọ́ 100.
Ẹ̀hẹ́n, wọ́n máa bẹ́ lómi ní pé dákẹ́ ṣó fẹ́ ju ayé ni. Wọ́n ti ń pàtẹ́wọ́ báyìí sí. A ní dààmú.
A ti ń bọ̀ díẹ̀ díẹ̀.
All right, ladies and gentlemen, we are here, and I and my Kiki tonight, and we'll be thrilling you with some very good things.
Tonight.
Àwọn báńdì ní kò tí ì dé bí o àbá ti jórin fún yín kẹ́ ẹ mọ bó ṣe ń lọ.
Wọ́n ti rówó ni.
But back to back, we will be recognizing our dignitaries, and after that, màá múrin lẹ̀, nǹkan á wá ṣe. Àbí kí lẹ fíw? Ó dáa.
Ẹ má ti kọrin o, àwọn aṣẹ́wó tí ì dè. Ẹ jẹ́ kó di bí two.
Bíi two àbí?
Bíi two.
Ó dáa, báwọn aṣẹ́wó bá dé abẹ́rẹ́ orin kíkọ.
Ẹ sálẹ̀, ẹ sálẹ̀, ẹ jẹ́ ó di two.
Ah, ní dáa. Okay. Àkọ́kọ́, let me recognize my father, Láti gbà tá a ti wà ní kékeré láti máa ń gbórúkọ yẹn.
Bẹ́ẹ̀ni o.
Ah, a máa ń gbórúkọ yẹn, a máa ń gbórúkọ yẹn. For the first time in history, mo fojú kan bàbá níbí lẹ́nu.
Ṣé ó tán?
Ah, tèmi máa dákẹ́.
Ó ti dá already.
Tèmi máa dákẹ́.
Ó ti dá wà láì.
Ladies and gentlemen, please put your hands together for Chief Razak Okoya.
Please put your hands together. Ẹ káàárọ̀ sàṣàṣàṣàṣà o.
Bàbá mi, mo kí yín máa.
Adọ̀bálẹ̀.
Yọ fìlà bàbá mi o, ẹ ní dààmú sá.
Welcome so much, sir.
Àgbà àtúbọ̀ dálẹ́ o.
Àmín, àmín, àmín.
Kíkí ni ṣòǹlẹ̀.
Wọn tẹ wá dá wá.
Bí gbìn bá fa ìkara wọn á tẹ̀lé.
Ní agbára Ọlọ́run, tẹ ẹ bá ti rí èèyàn jàǹkọ̀, ẹ máa rí ìyàwó jàǹkọ̀ lẹ́gbẹ̀ẹ́ èèyàn jàǹkọ̀.
Bó ṣe jẹ́ kó rí rèé.
With us tonight, we also have Chief Mrs. Folashade Okoya.
Okoya, ladies and gentlemen, a round of applause for her.
Ṣẹ̀tẹ̀ rí bọ́n ṣe máa ń wégele, bọ́n ṣe máa ń ṣe makeup, bọ́n ṣe máa ń múra. Ẹ follow wọn ní Instagram.
Èmi kẹ́ mọ̀ ń tẹ̀lé wọn.
Ah, a máa ń save àwọn picture wọn àti video wọn ni. Style icon ni wọn. Thank you so much for gracing the event tonight.
You're most welcome.
Yes.
Okay, moving on.
A tún wá ní another bàbá, àwọn bàbá wa pọ̀ nbílẹ̀ ni. Ìfà tí àwọn bá pe daddy, èèyàn 20 lè wẹ̀yìn tí àwọn bá pe daddy. Also with us tonight in our presence we have Alhaji Tajudeen Okoya. Thank you so much, sir. Ẹ dọ̀bálẹ̀ fún daddy.
Alhaji Tajú, ẹ má bínú bàbá mi, mo wà lórí ìdọ̀bálẹ̀ o. N bá ilé lọlẹ̀, máìkì yóò ní dúró sẹ́nu mi mọ́ ni.
Ẹ káàbọ̀ sir. Ẹ ṣe tẹ yẹ wá sí, Ọlọ́run á túbọ̀ máa yẹ yín sí.
Also here is Alhaja Rashida Okoya.
That's right.
You're most welcome. Thank you so much for coming, ma.
Thank you, thank you.
Kò gbẹ́yìn, Chief Ọbaṣánà wà níbí o. Mo kí yín o, bàbá mi.
Mi tẹ mind ká tó lọlé lálẹ́ tí wọ́n tẹ̀lé róye kan jẹ, wọ́n tẹ̀ fún jẹ ìyálóde or something àbí ọmọ lóde or something.
Ó ti wà níwájú àwọn àgbàlagbà, oyè ti dọ́wọ́ ẹ̀ bẹ́yẹn.
Máa lọ gẹ́tì lẹ̀kùn, máa lọ gẹ́tì lẹ̀kẹ̀ níta, kí wọ́n sáré fi sí mi lọ́wọ́ mo dolóye.
Jẹ́ ká fi ẹ́ jẹ olóyè Òrùn Èkó.
Oorun Èkó.
Bẹ́ẹ̀ni.
Ṣé pé mo máa ń glow?
Bẹ́ẹ̀ni.
Ok, ìyẹn náà ti tó.
Ìyẹn
No, that is ti ń fẹ̀yìn.
Ah, daddy ti stamp ẹ̀ bẹ́yẹn. Olóyè Òrùn Èkó rèé o.
Máa lọ gẹ́tì lẹ̀kẹ̀, ẹ ṣé sá. Also in our presence tonight, we have Ọba Francis Olúṣọlá Alao. Kábíyèsí sá.
Kábíyèsí o, mo wúlẹ̀ forí adé o.
Yes, sir.
Bẹ́ẹ̀ we have Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n Kingdom and also the acting chairman of the Oba Council, Oyo State, and the wife, Olórí Olúṣọlá Àlàó náà ń bẹ níbí o.
Ẹ jẹ́ ẹ fún wọn látẹ̀wọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Please, as we're recognizing the dignitaries, kindly put your hands together in respect and honor for gracing such a beautiful event.
Also, I have my mother here. Ìyá gbogbo
Gbogbogbò.
àwọn eléyìí Motivation.
Wọ́n bá gan.
When you sit with her, you will be you must be motivated.
Wàá wà inspirated.
Wàá wá ihun tó fẹ́ ṣe yẹn tó lórí ẹ̀ ò fẹ́ pé yẹn, orí ẹ̀ máa pé.
Á padà pé.
Ó máa pé gangan gangan.
Love it.
Ladies and gentlemen, put your hands together for Olóyè Àṣàbí Moronrántí, aṣojú àṣà ilẹ̀ Yorùbá, the representative of Ọọ̀ni of Ife.
Wow, very good. Ẹ ṣé gan ni. Ṣé wá rí i tó bá ní ìpàdé jẹ́ ìpàdé àwọn lọ́balọ́ba àti ìpàdé àwọn olóyè, ìpàdé àwọn èèyàn jàǹkànjàǹkàn, ìpàdé tàṣálẹ̀ ó jẹ́ àpẹẹrẹ ńlá fún irú àwọn ìpàdé báyìí. Mo tún fẹ́ kí Ọba Abdul Fatai Àkànmọ́ Olú Ìtòrè.
Kábíyèsí o.
Ẹ máa dọ̀bálẹ̀ ni.
Ẹ mú wà ń bẹ̀, mú wà ń bẹ̀, kíní máìkì ló ń ṣe bó ṣe tó.
Ok, ẹ lè bóun náà, ẹ lè jọ dọ̀bálẹ̀ papọ̀, ẹ lè jọ dọ̀bálẹ̀ papọ̀.
Padà máa ṣe bẹ́ẹ̀. Ok, bákan náà, Ọba Kọ́láwọlé Ṣówẹ̀mímọ́ Olú Owódé of Ogun State, àwọn náà wà níbí. Kábíyèsí o, mo kí yín o.
Kábíyèsí o.
Lẹ́yìn yẹn, Ó wá kó àwọn giriwo giriwo. Mo kí gbogbo ilé pátápátá lọ́tún lósì o.
Pátápátá.
Pátápátá kórógòdò. Mo kí mo ń ráwọn ọ̀gá mi lẹ́nu iṣẹ́ mi, mo ń rí wọn lápá abẹ́ yẹn.
Pátápátá. Irọ́ ni o.
Ah, ah,
Èmi náà rí wọn, mo wò pé àbí àbójú mi tàn mí jẹ.
Ojú kò tàn ẹ̀ jẹ́ o, àwọn náà wà níbẹ̀ o.
Very good.
Fẹ́mi Adébáyọ̀ kọ́rè.
Ah, Àbí Mercy Aigbe kan yẹn.
Fẹ́mi. Ìwọ kò rí mi bí àbí?
Mo ṣe ń wò náà, mo ń wò náà.
Mercy nìyẹn kẹ.
Wàláì. Wàláì. Mo ah, Brafẹ́mi ló wọ fìlà, ṣé red ni àbí orange?
Èmi tiẹ̀ orí àgbérù fìlà mi ló wọ̀.
Kéde wá dé ègò.
Bọ̀dá Fẹ́mi, sorry. Mo ti ṣe mi ṣe.
Sójú bí ojú wọn pọ́n Wọ́n dé ègò, wọ́n dé ègò.
Ah, ní dáhùn. Mercy Aigbe.
Ah ah. Àbí no.
Bàbá ló jókòó sẹ́gbẹ̀ẹ́ Mercy yẹn, àwọn máa ń rẹ́rìn músẹ́ ni. Ah.
Ṣé kìí ṣe àǹtí Folúkẹ́ nìyẹn ni?
Folúkẹ́ Dáramọ́lá.
Àwọn kọ́.
Ó wà níbẹ̀.
Àwọn kọ́. Àwọn máa ní.
Àwọn èèyàn jankan-jankan ni.
Mo sọ náà, mo ní ìpàdé àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn ńlá.
Adikas Production is here. Ladies and gentlemen, a round of applause for him. Ah, Big mi bá fa ìkara wọn á tẹ̀lé lóòótọ́.
Ó nẹ́sẹ̀ straight.
Mercy, Mercy.
Ó nẹ́sẹ̀ straight.
Ọmọ ọlọ́mọ.
Ó nẹ́sẹ̀ straight.
A ní dáàmú.
Kẹ́tẹ̀ gbọ́n pọ̀ lọ́mọlọ́mọ tí wọ́n níyà sí bàbá ni.
Ẹ mọ̀ kọ́ àwọn tó máa ní ọmọ ọlọ́mọ láàrin èrò wọ́n ní.
Ok, one two.
Òròmọdìyẹ láàrin àṣà.
Ó ti yé mi, ó ti yé mi, káṣá má gbé wa lọ.
Assalamu alaikum o. Gbogbo Èkó fẹ́ dìrà o. Assalamu alaikum o. Gbogbo Èkó fẹ́ dìrà o. Olókoòwò ṣe tirẹ̀ ó pèrègèdè. Máyégún ṣe tirẹ̀ ó pèrègèdè. Ó yá igi gbogbo, igi gbogbo níṣòwò ọ̀tọ̀ ní tóbi olókoòwò ọ̀tọ̀, òkè ọ̀tọ̀, àrùn bá jìrẹ́ lọ́rọ̀ là káàbọ̀ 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 káàbọ̀. Máyégún ti tàjòdè o káàbọ̀. Ẹ sáré wá wo Máyégún lẹ́ Yorùbá. Ẹ sáré wá wo Máyégún lẹ́
Yorùbá tó ń ṣàjọ̀dún àjọta nínú fújì, sáré wá wo Àyìndé.
Ẹ sáré wá wo Máyégún lẹ́ Yorùbá.
Ẹ
Sáré wá wo Máyégún lẹ́ Yorùbá.
Tó ń ṣàdọ́ta ọdún nínú.
Ẹ sáré wá wo Máyégún lẹ́ Yorùbá.
Ẹ
Sáré wá wo Máyégún lẹ́ Yorùbá.
Tó ń ṣàdọ́ta ọdún nínú fújì, sáré wá wo Àyìndé.
Máyégún lẹ́ gbogbo Yorùbá wa.
Máyégún gbogbo fẹ́ dira.
Máyégún gbogbo Yorùbá wa.
Máyégún gbogbo federation.
Máyégún Wàsíù Àyìndé.
Ultimate.
Máyégún Wàsíù Kéwà.
The ultimate.
Ha! Hey! Ha! Kò yé wọn, yóò yé wọn lọ́la.
Àbíkẹ́ Màtúndé o, wọ́n sọ̀kòtò tẹnu rẹ̀ wọlé. Àbíkẹ́ Màtúndé o. Àbíkẹ́ Màtúndé o, Àbíkẹ́ Màtúndé o, wọ́n sọ̀kòtò tẹnu rẹ̀ wọlé. Àbíkẹ́ Màtúndé o. Àbíkẹ́ Màtúndé o, Àbíkẹ́ Màtúndé o, wọ́n ṣòkòtò tẹnu rẹ̀ bọ́lẹ̀. Àbíkẹ́ Màtúndé o. Ẹ wá wẹsẹ̀ ijó, ẹ wá wẹsẹ̀ ijó, kò lè mú wa, kò lè mú wa níta wúrẹ́bẹ́, ẹ wá wẹsẹ̀ ijó. Àbíkẹ́. Gẹ́tì gẹ́tì gẹ́tì. Gẹ́gẹ́ gẹ́tì gẹ́tì gẹ́gẹ́ gẹ́tì gẹ́gẹ́. Ó pọ̀. Ó ti gbé rẹ́dẹ́, ẹ jẹ́ ká jó. Ó gbọ́ létí. Ó ti gbé rẹ́dẹ́, ẹ jẹ́ ká jó. Ọmọdé ẹ̀fọ́ gọ́dọ̀, àgbàlagbà ẹ̀fọ́ gọ́dọ̀. Ṣùgbọ́n rere wà ó, ẹjọ́ tó ọmọ tó. Ògo, ògo, worldwide. Ó ṣe ẹnìkejì ṣe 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 olùlẹ̀. Ẹnìkẹta ṣe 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 ẹgbẹ́ kiri. Ó ṣe kó bẹ́ẹ̀ fẹ́mi. Ó ní ó kò gbàgbé ẹnìkan. Ọlọ́run ọba Adébáyọ̀ kò gbàgbé ẹnìkan. Bẹ́ẹ̀ni ìyẹn fẹsẹ̀ halẹ̀, ìrẹ̀ ló wá. Ó yá kó bẹ́ẹ̀, ọ̀tá mi ò ní yà fọ́kàn. Akẹ́kọ̀ọ́ ní ọkọ̀ lọ́sẹ̀. Àwọn ọmọ gẹ̀ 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 yìí. Òlúlù tún bá ní omi tí pín pín pín. Òwe Yorùbá, òwe Yorùbá, òwe Yorùbá, kí ló ti sọ òwe lọ́sọ̀ yòyò bí iná alẹ́. Yorùbá yòyòyò bí tọ́ba ká ìmúlẹ̀ kò sáré ìwọ hàn. Tọ́ba sá ìmúlẹ̀ kò sáré ọmọ ọba láwùsá kí ló fi ṣe. Kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀, ó yá.
Ladies and gentlemen, right about now, on stage is Remi Aluko.
Àníní ní ọwọ́ ẹ̀dá ṣé bí kádàrá ni, àìní owó ẹ̀dá o, bàbá wàhálà ni o. Torí Máyégún yẹn náà ló ní kí gbogbo wa ká wá. Happy 50 years on stage. Èmi ọ̀la àgùn nínú ayé lọ́lọ́lọ́ wọn bàbá bá wọn. Èmi lálùkọ́ rábì sọ̀mọ́ tó mọ̀ ya ìyọrin gidi. Torí mo ní kúkúrú olóyin ọdún mọ́ mi lẹ́nu sẹ́ omi. Èmi lọ́mọ tó jẹ́ dádì ọmọ tó jẹ́ ọmọ mi rẹ̀ mi sí o. Ṣèbí Máyégún yẹn náà ló ní kí gbogbo wa ká wá bí rẹ̀ mi o. Happy 50 years on stage, bàbá wa. Àní lókè lókè lẹ́ màmá lọ. Àwọn ọlọ́mọ jókòó ní méjì bí méjì bí Wọ́n sọ̀rọ̀ mọ́ lọ́mọ, wọ́n sọ̀rọ̀ mọ́ lọ́mọ, wọ́n sọ̀rọ̀ mọ́ lọ́mọ, wọ́n sọ̀rọ̀ ẹ̀ láyé dá. Gbogbo sọ̀rọ̀ yàgẹ́ o. Ẹ̀ṣọ́ gbà yín. Gbogbo tìjú máa lè jò. Kí nìkan ò lè ṣe o, ẹ rọra sọ̀rọ̀ wá. Kí nìkan ò lè ṣe, ẹ rọra sọ̀rọ̀ wá. Kí nìkan ò lè ṣe o,
ẹ rọra sọ̀rọ̀ wá.
Wọ́n ta tì mí lónìí.
Ẹ rọra sọ̀rọ̀ wá. Ẹ rọra sọ̀rọ̀ wá.
Wọ́n ní bàbá bọ̀sẹ̀ wá ń bí.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Wá dá sí kíní yìí o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Gbogbo àlejò pátápátá.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Gbogbo yín pátá là ń kí.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Iṣẹ́ fújì oníbàjẹ́.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Gbogbo lọ́ba lọ́ba mọ̀ kí yín.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Gbogbo lóye lóye mọ̀ kí yín o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Gbogbo ẹ̀yin ọ̀tọ̀ kú o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Ẹ̀yin bàbá mi o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Ẹ̀yin bàbá mi o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Olúwayé máa lọ ní kí yín.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Máyégún máa lọ ní kí yín o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Happy 50 years of stay.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Wọ́n ta ti lè lò.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Lóko gbogbo ẹ̀ pọ̀ o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Wọ́n ní bàbá bọ̀sẹ̀ wá gbà sí.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Gbogbo ṣọ́bọ̀ ló yọ òkè.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Gbogbo ní tùkùtù pátá.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Ṣé ìwà dàbí òdà?
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Ṣé ìwà dàbí òdà o?
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Èmi náà di 19.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Inú oṣù ọgọ́.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Ọdún 2022.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Ilé rí ẹ̀ta náà.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Kí nìkan lè ṣe o?
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Mo ní kí nìkan lè ṣe o?
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Mo ní ẹ bá mi dúpẹ́ wọ́n ti dé wọn lọ́rọ̀ mi o.
Ẹ bá mi dúpẹ́ wọ́n ti dá wọn lọ́rọ̀ mi o.
Ẹ bá mi dúpẹ́ wọ́n ti dáwọ́ lọ́rọ̀ mi o.
Ẹ bá mi dúpẹ́ wọ́n ti dáwọ́ lọ́rọ̀ mi o.
Torí òṣì ti dáwọ́, ikú ti dáwọ́, àrùn ti dáwọ́, òṣì ti dẹ́yìn, àgbéká lọ́tún lọ́tún mò ń rí. Ẹ bá mi dúpẹ́ wọ́n ti dáwọ́ lọ́rọ̀ mi o. Lọ́rọ̀ mi. Ìbàdàn náà mo kí ẹ sílé. Àyàmáyé fi jẹ́nẹ́rà ní ìmánìlá o. Àyà rẹ̀ lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ṣègbè mi láàjọ bàbá bọ́sẹ̀. Mo ní wọ́n ń bá ìsọ̀rọ̀ mi ò lè wá ló ń ṣàgídí. Délé àbọ̀sọ̀ mo kí ẹ sílé. Owó ọkọ̀ tàbí ìdọ̀tún ni o. Fìlífìlì mo kí ẹ níbẹ̀ yẹn o. Fìlífìlì ṣàyọ̀ ṣòwò. Ẹyin tí bàbá bá sọ mo kí gbogbo yín o. Ọmọ olùdá ẹ̀kú ẹ̀jẹ̀ mi ní. Màá gbọ́ bá rí ṣàyọ̀ o. Èèyàn dẹ́rẹ̀ ní ayé. Ebi ní bàbá mọ̀ rí, àmọ̀rí ò bá dẹ̀ kú. Bóyá kọ́ ló ń rí mi, òun la máa rí. Bóyá kọ́ ló ń rí mi rárá. Èmi kan kúrò nígbà àìkáṣà òtún o, mi ò lè pariwo.
Ọmọ Máyégún dẹ̀ try gidi gan nínú iṣẹ́ ìfújì tiwa. Máyégún gbogbo Yorùbá láti o. Bàbá ló bí pa pẹ́sọ́lìsì tóògùn tó fún sínú fújì tiwa. Lóní kó lè ládùn kó lè dùn pẹ́pẹ́. Happy 50 years on stage. Kò ní ìbàjẹ́ láíláí o. Ẹ̀mí bàbá olóyè àbò nínú ayé owó ọkọ̀ bàbá rẹ̀ o. Agboolé fújì kò bàjẹ́ láíláí. Because ó ń bẹ nínú Bíbélì o, ó bẹ nínú Kúránì tọ́lọ́wí. Ọmọ olùdẹ́kùn ní ìtàn ọ̀kẹ́ sọ̀bọ̀. ATM àwọn bàbá bọ́sẹ̀ tó ilẹ̀ láàrin ìjọ. Ọ̀nàdọ̀bọ̀ olùdẹ́kùn kọ́ sọ́bẹ̀ lálàáfíà lára ní ẹ̀jẹ̀ tí bàbá bọ́sẹ̀ dé o. Ọlọ́run ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ní sán. Ó ló bẹ nínú Bíbélì ló ń bẹ nínú Kúránì. Oníkàyé bá ń jáyé, tọrùn bá ń jọrùn àyíjẹ́ o. Ó ní ó sọ wípé àwọn kan dẹ̀ máa lówó, àwọn kan ò ní ní. Wíwá Adébálẹ̀ o, ẹ̀yà ìgbẹ́ wà lù bàbá rà bá. Ẹlẹ́bàjẹ́ àdúgbò láti fọlá láti fún adéjì méjì ọjọ́ sílẹ̀. Ọmọ kájí ní ìpèsè ìyàwó mi o. Èsì mo gbé níbẹ̀ ìjọ. Ọmọ bá ń kẹ́kọ̀ọ́ ìjọ mi dáadáa ni. Ẹ bá ń tọ́jú kúlẹ̀ àfọ́dù dáadáa o. Ẹ̀yin lè jẹ́ ti pé wọ́n lè ní sí o. Torí mo ní ọmọdé pọ̀ ní máa sí o. Ọmọ àmúdá Èkó. Ìyẹn gidi sódì ìyàwó mi o. Ẹ̀yin lọ́wọ́ tí rẹ̀ mí sí àlùkò. Ilẹ̀ délé àfọ́tò bàbá Káyọ̀dé o. Owó kòtò dídùn tún máa ń kú mi o. John Campos máa ń gbóhùn mi dáadáa. Ẹ̀jẹ̀ tí gbé wọn nù àyíjó. Sọ fún ọ pé mo ní. Ìlà yìí ọlọ́mọ bá wọn bá tó ní mi tó ní dédé. Ó ti mú un tí wọ́n dá o rẹ̀ mi. Kó tó dá mi sáyé rẹ̀ mi o. Bàbá bọ́ sọ́dẹ̀ o. Ilé bí ilé ìyá àtàdé ọlá àdé ọlá ìyọ̀nba bí ọ̀gá. Olúwayé fìdí on stage o. Ọ̀gá wa o.
Today, King Wasiu Ayinde Marshal. Happy 50 years anniversary. And I wish you long life and prosperity. God bless you, sir. Mo bí tí mo ti bẹ̀rẹ̀, mo bí tí mo bá dé. Iye mi ò bá ṣí láti máa yìn ọ́, a jẹ́ pé mo yá aláìmoore. Mo bí tí mo ti bẹ̀rẹ̀, èmi mo bí tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yìn ọ́, a jẹ́ pé mo yá aláìmoore. Mo bí tí mo ti bẹ̀rẹ̀, mo bí tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yìn ọ́, a jẹ́ pé mo yá aláìmoore. Mo bí tí mo ti bẹ̀rẹ̀, mo bí tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yìn ọ́, a jẹ́ pé mo yá aláìmoore. Ènìyàn má ṣe lórí tí ò dúpẹ́ rẹ̀.
Ò dàbí ọlọ́ṣà
Kò nílẹ̀ lónìí.
Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, èmi wo ibi tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yọ̀, àjẹ́ pé mo yá aláìmoore. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yọ̀, àjẹ́ pé mo yá
Aláìmoore.
Ojú ṣàgbọ́lá Ọlásùnkànmí ṣòro ibi tí o ti bẹ̀rẹ̀. Ǹjẹ́ ìwọ ibi tó bá ọ dé láyé? Bí iye rẹ̀ ò bá ṣí láti máa yìn bàbá, a jẹ́ pé ó yá láìmórè o. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yọ̀, a jẹ́ pé ó yá
Aláìmoore.
Araba ń bí o, ìgbà kan rí ayé ẹ ti wà lójú kan ṣoṣo. Ẹlà ìgbà ọ̀dá tí ò sẹ́ni wà tó ní gbèsè dúró sọ̀rọ̀ ẹ láyé. Táyé fojú kan ẹ o, ebi pa ẹ o,
Tí lẹ́gbẹ́.
Ó tètè mọ̀ pé mìíràn kò ẹ̀ mọ̀ ojú àrí. Aṣọ kìkì àpàlà kan. Kò pẹ́
Ládùúrà ẹ̀ka tẹkùn ẹ̀dẹ̀rí.
Ju
Gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀kú iṣẹ́.
Ṣó o mọ ibi tí o ti bẹ̀rẹ̀? Ǹjẹ́ ìwọ rí ibi tó gbé ẹ dé láyé? Bí iye rẹ̀ ò bá ṣí láti máa yin bàbá, ajá gbé láì mọ́rẹ́ o. Mo wo ibi tí mo ti
bẹ̀rẹ̀,
mo wo ibi
tí mo bá dé.
Bí èmi ò bá ṣí
láti máa yọ,
ajẹ́ pé
mo yá aláìmoore.
Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Mélòó mélòó ni mo lè sọ? Láti pínlẹ̀ títí di wòyí, òun ojú rí ẹni kò lè sọ arábàbí. Ọba tó sọ ẹ tó ní tí wọ́n fi wá lọ́pẹ́ yẹ fún. Kì í ṣagbára tàbí òkun ló mú ẹ wá. Nínú ogun, nínú ìjà, nínú ìlara, ní inú ọ̀tẹ̀, nínú ìlà ìlà ni wọ́n ń gòkè lójoojúmọ́. Ọ̀nà yìí làwọn tó ju ẹ gbà tó dẹ̀ já síkú fún ọ. Ọ̀nà yìí ni wọ́n náà gbà tó padà já sọpẹ́ fún ẹ. Sórí ibi tó ti bẹ̀rẹ̀? Ǹjẹ́ orí ibi tọ́lọ́run gbé ẹ dé láyé? Wá sí bí èrè ò bá ṣí láti máa yìn bàbá, a jẹ́ pé ò yá láì múre. Wo ibi
Tí mo ti bẹ̀rẹ̀,
Wo ibi tí mo bá dé. Arábà bí èrè ò bá ṣí
láti máa yọ,
a jẹ́ pé ò yá
aláìmoore.
Sọ wípé onídúró mi ẹ̀ ṣe o. Ọlọ́run onídúró
Mi ẹ̀ ṣe o.
Bó jẹ́ èèyàn
ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Bó jẹ́ èèyàn
ló dúró ni wọ́n ti sá lọ.
Ẹ̀là bó jẹ́
Èèyàn ló dúró ni wọ́n ti máa ṣẹ́gun.
Onídúró
Mi ẹ̀ ṣe o.
Ẹni Ọlọ́run mi ò ló ṣe lógo. Ọlọ́sùnmọ́ mi, mo dúpẹ́ kó ti ṣe é lógo torí pé ó ti yàn ẹ́. Ìwọ ń ṣe 50 years nílé orí. Ọ̀pọ̀ ló fẹ́ ṣerú èyí oṣù kan tí mo lè ṣe. Ìwọ tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ o, ó wá gbélé tó máa rìn ga. Ṣòro bí tí o ti bẹ̀rẹ̀? Ǹjẹ́ oró bí tó bá ẹ dé láyé? Bí rẹ̀ ò bá ṣí láti máa yin bàbá wá sí, àjẹ́ pé ò yá láì mú. Ọlọ́sọ́mọ́ mi, sórí bí tó ti bẹ̀rẹ̀?
Ǹjẹ́ orí mi tó bá ẹ dé? Bí ẹ bá ṣe ṣí láti máa yin bàbá, á jẹ́ pé ó yá. Àwa dúpẹ́ dúpẹ́ pé òkú ẹ̀ ṣe. Ọ̀nà ẹrú ló jì, ẹrú náà
ní bàbá.
Ẹ ṣe àyọpẹ́ yòó. Ẹ ṣe àyọpẹ́ yòó. Ẹ ṣe àyọpẹ́ yòó. Olúwayé, after all you been through,
Àyọpẹ́ padà yọ.
Ẹ ṣe o, ẹ ṣe
Àyọpẹ́ yọ.
Ọlọ́run, ẹ ṣe
Àyọpẹ́ yọ.
Ẹ ṣe
Àyọpẹ́ yọ.
After all you been through,
Àyọpẹ́ padà yọ.
Ọba tó láṣẹ pàṣẹ, ọba tó pàṣẹ pàṣẹ,
Ọba tó láṣẹ pàṣẹ.
Wàsíù, sórí ibi tó ti bẹ̀rẹ̀. Ǹjẹ́ o ronú ibi tọ́lọ́run gbé e dé láyé? Bí iye rẹ̀ ò bá ṣí láti mọ yín bàbá. Àjẹpẹ́ òye
Òyà láìmọ̀rẹ́.
Délé ọmọ ògùn dípẹ́. Mo robi Genesis, èmi robi
Tí mo ti bẹ̀rẹ̀. tó bá dé.
Bí èmi ò bá ṣí
láti máa yìn bàbá.
Àjẹpẹ́
Bóyá láìmọ̀rẹ́.
Àwọn oníṣẹ́yìnṣẹ́yìn
Gbìyànjú títí.
Wọ́n wá
Ọlọ́run kiri. Nínú afẹ́fẹ́. Nínú òṣùpá.
Nígbà
Nígbà tí wọ́n ò rí bí Ọlọ́run o.
Wọ́n wá
sọ wípé kò sọ́lọ́run.
Ẹ̀gbọ́n náà, ta ló lè túṣẹ́ Olúwa o?
Kò sí, kò sẹ́nìkan.
Wàsíù Àyìndé, ànábì kan nìwọ jẹ́ o nílé orí. Èmi máa ń sọ fún gbogbo ènìyàn pé ànábì kan nìwọ jẹ́ nílé orí. Ibi ó sì mí dé. Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Wọ́n
Yọ lógo.
Ọlọ́run, wọ́n yọ lógo. Wọ́n yọ lógo. Ibi ó sì mí dé. Mẹ́mọ̀
Pé mo lè débẹ̀ o.
Wọ́n
Yọ lógo.
Amẹ́ríkà mo wà bó ní wálé.
Na so.
Àwọn abániṣe gbọ́dọ̀ fọ́ abániṣe
Gbọ́dọ̀ yọ.
Torí náà, fellow Nàìjíríà, ẹ kú ilé.
Àlùjọ ti bẹ̀rẹ̀ òkè.
Ẹ̀yin tó lu ayé wá sí i.
Ẹ̀kú ilé. Ṣáláfíà làbá wọn ènìyàn.
Ìrìn àjò
Amẹ́ríkà dá. Àti gba físà lólè. Níyànjú kì láti bọ́lẹ̀ ìrìn àjò kàkàtà Amẹ́ríkà.
Ee,
Kentucky la kọ́kọ́ jẹ. McDonald la tún fi panu. JFK láti bọ́lẹ̀ ìrìn àjò kàkàtà Amẹ́ríkà.
Bàbá mo dúpẹ́ látòrí mi dé sálẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni bàbá mo dúpẹ́.
Mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni bàbá mo dúpẹ́.
Ọlọ́sìn mi torí wọ́n lọ ti tán.
Ayé sọ.
Wọ́n lọ parí ọ̀.
Ayé sọ.
Àkámọ́ bàtà yìí.
Ṣùgbọ́n Jésù. Èmi.
Orí adé. Èmi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, mo tẹrí bá níwájú
Níwájú bàbá.
Kábíyèsí kú ìkalẹ̀. Ọba tó wà lẹ́yìn rẹ̀
Ló máa padà lẹ́yìn ẹ̀.
Ẹ jẹ́ nǹkan tó dúpẹ́ lórí Báyọ̀. Báyọ̀ Báyọ̀ ọmọ láṣojú. Báyọ̀. Ènìyàn mọ́tàlọ́kàn lóṣòro. Báyọ̀. Alága tí a ní Ìkẹjà ní sọ̀lọ̀ nílé lóko. Gbogbo Ìsọlọ̀ local government lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ọmọláṣojú. Báyọ̀. Obolú ayé ṣe 50 years on stage. Ìwọ ṣá ló kó mi síta
bí ọmọ ọjọ́ mẹ́jọ.
Church campus. Ìjọba gbogbo etí ọ̀sán nílé lóko. Tímọ́tímọ́ Babja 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 plenty money.
Babja, Babja, Babja plenty money.
Bàbá wa tí kéèkì kalẹ̀. Arógún máa ti di arógún máa máa ṣojo. Babja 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 plenty money.
Babja, Babja, Babja plenty money.
Church campus. Ó dágọ́ méjì kẹ́ ẹ̀ tó yọkùn lọ́rùn. Olùgbàlà gbómi. Gbómi bàbá gbómi. Campus. Mo wá sọ
ọ̀rẹ́
níbi àgbélébùú. Olúwa.
Olúwa jọba.
Arábàbí oníbí ọ̀rẹ́. Owó ọkọ̀ ẹ̀ là. Níbi àgbélébùú. Olúwa yẹ wá sí i máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ojú rẹ̀ làwa ń wò má máa padà lẹ́yìn wa. Etí mo dúpẹ́ mo rí ànúgbà ọmọláṣojú súnmọ́ mi nítòsí ọjọ́ ń lọ. Ìwọ bólú ayé ṣe 50 years nílé orin. Campus èmi dúpẹ́ dúpẹ́ orí àdúgbà. Ìyọ̀bọ̀ òjò sọ pé kò ṣe é.
Orí àdúgbò.
Olúwayé mo dúpẹ́ dúpẹ́ Arábàbí torí kì í ṣe
Orí àdúgbò. gbogbo ènìyàn lórí àdúgbò.
Olúwayé wá sí ìwọ ti ráàánú gbà nílé orin. Délé ọmọ ògùn dípẹ́. Délé délé ọmọ ògùn dípẹ́. Aláṣẹ Genesis Global. Ilẹ̀ ògùn dípẹ́ bí kalẹ̀ gbogbo lẹ́yìn kí ẹ. Délé ọ̀nà tọlọ́run bá aṣọ láti ṣe Ẹ̀sọ̀ ọ̀nà rẹ̀
iṣẹ́. ní kókó mọ́. Àwọn àmọ́rí ìdílé.
Alágbàgbọ́
Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà. Ọkọ̀ ṣe Olúwa.
Genesis.
Ṣùgbọ́n àwọn tó Olúwa gbọ́, àkìyè gbogbo láyé.
Alábà mi máa gbọ́rọ̀ lẹ́nu mi. Etí. Wàsíù ìgbà kan rí Ayé ẹ ti wà lójú kan ṣoṣo. Ṣòrántí nílùú London tí ò sẹ́ni tí wàá pé tó ní gbèsè dúró sọ̀rùn ẹ láyé. Táyé fojú mọ́ ẹ o, tẹ́bí pa ẹ o, tí ilẹ̀ gbẹ. Olúwayé ó tètè mọ̀ pé mi rà kú ẹ̀ ń bọ̀ tójú àrí. Campus aṣọ kìkì ẹ padà kò pẹ́ ládùúrà ẹgbà tẹkùn ẹ̀dẹ̀rín ju gbogbo ẹ̀ lọ ẹkú iṣẹ́. Church campus búrọ̀ ẹ̀. Tímọ́tímọ́ bábjà ó ń talẹ̀ ó ń talẹ̀. Bábjà ẹ bá mi tọ́jú Báyọ̀ lẹ́wọ̀n mọ́ láṣojú. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá kábíyèsí, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá
ayé ò gbà
Ọlọ́run ó bọ̀ ṣe
Ọlọ́run gbà
délédélé
ó bá yẹ ṣá kò tí ì ti sẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá bàgà.
Ella, ìyàwó ọ̀gá tiwa, ojú rẹ̀ làwa ń wò má má padà lẹ́yìn wa. Ènìyàn náà lọ́gán ló ṣòro. Olúwayé, ó ti ṣe 50, wàá ṣe 60 nílé orin, wàá ṣe 70, wàá ṣe 80, àṣẹ Ọlọ́run bá ní. Torí pé ànábì kan nìwọ jẹ́ ò nílé orin. Túndé Túndé ọmọ Àrùnà Ìṣọ̀lá. Ẹ bá mi kí John Campus ẹ bá ti rí. Èèyàn bá jà bá jà ká ní mo ló gbà lọ́wọ́ Túndé. Campus ẹrù tó jówó ẹ lọ. Ìyàbọ̀ mo ti mọ̀ wípé ẹkún yẹn àtẹ̀rí nínú ọdún yìí.
Nítorí pé ọ̀lẹ́ni tí mo mójú.
Ìyàbọ̀ Òjó, ìwọ tí mo wípé ẹkún ẹ àtẹ̀rí nínú ọdún yìí.
Nítorí pé ọ̀lẹ́ni tí mo mójú.
Campus ẹni tí wọ́n gbójúlé.
Iṣẹ́ ní tó lè lọ ní.
Bàbá ẹni tẹ́mi gbójúlé.
Iṣẹ́ ní tó lè lọ ní.
Òun ló ní kí n
máa lọ pé kò sí bóyá.
Ọlá ṣojú
Nítorí pé ọ̀lẹ́ni tí mo mójú.
Olúwa
Ogun tó kọ̀ tí ó ṣe, àdúrà ni ó tó. Ogun tó kọ̀ tí ó ṣe, àdúrà ni ó tó. Ìyá àgàtà kí ló dé? Ọ̀dọ́ ọlọ́mọ láńké, ọlọ́ọ̀kadà tuntun kan tẹ́ra mọ́ àdúrà rẹ̀. Alẹ́sùn ọ̀sán kọ́lé, kò sẹ́ni tí ò yọ rẹ̀. Bó ti hùn kó gbogbo rí, àdúrà ló lè ṣe.
Arábàmbí ó yẹ jẹ́ ká gbàdúrà.
Orí burúkú ò ní jẹ́ tiwa.
Ìgara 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 jíjí.
A ní ẹ jẹ́ ká gbàdúrà.
Orí burúkú ò ní jẹ́ tiwa.
Bàwa bá wọlé,
Àrùn kárùn ò ní dọ́dọ̀ wa.
bàwa bá jáde.
Aláàánú kan ẹlẹ́rù láyé.
Sọ̀rọ̀ Bá lọ sí ẹ̀. Ọlọ́sìnkú mi,
Aláàánú kan sọ̀rọ̀ ẹlẹ́rù láyé. Bá lọ sí ẹ̀yìn
Ní dídúró.
Mi dúró. Wọ́n dúró ti Olúwa ní dídúró.
Mi dúró.
Wàsíù.
Omi rọ̀ mọ́ àgbélébùú.
You have been calling me and I'm Arábàmbí.
To come back, back to you finally. I'm back.
I'm back home.
I'm back to you, Lord. You have been calling me to come back. I'm back to you finally.
Wàsíù sórí ìgbà kan rí
Lówó ti fẹ́ mú mi ṣìnà.
Ẹ jẹ́ kó bọ́ síta wájú. Ọ̀pẹ̀lọpẹ̀ Ọlọ́run
tó dá mi padà wá sílé.
Àti wípé
Ènìyàn ló bá sábà bí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ mi dáríjì ní ó bàbá.
Ọlọ́sìnkàn mi.
I'm back home. I'm back to you, O Lord. You have been calling me to come back. And I'm back to you finally.
Mo ti
Padà. Mo ti padà sọ́dọ̀ rẹ̀ bàbá. Bàbá ló fi mí kékeré mi padà. Èmi ti padà sọ́dọ̀ rẹ̀.
Life is so funny, but we
cannot understand. We live today, tomorrow we die. What is the meaning of life? Adam and Eve are gone. We have nothing to do. Tomorrow may be your turn to go. What is the meaning of life? This may be the last time I said Jesus today. Tomorrow may be too late for you. What is the meaning of life?
I'm back home.
I'm back to you, O Lord. You have been calling me to come back. And I'm back to you finally.
Ọ̀pọ̀ ẹ̀ là.
Ó ti padà. Ó ti padà sọ́dọ̀ rẹ̀ bàbá. Bàbá ló pè mí kékeré mi padà. Èmi ti padà sọ́dọ̀ rẹ̀.
Wàsíù, ìwọ lẹ́ni àná.
Ìwọ lẹ́ni àná.
Tó dàrú kó ṣubú o.
Tọ́lárò kò ṣubú lulẹ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run gbé ẹ.
Ọ̀rọ̀ Ọlọ́run máa gbé ẹ̀rọ. Hallelujah mo ti
Ayé sì bẹ̀.
Nílé ọ̀dọ́ kùsàn.
Ẹwà
Ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀. Wọlé wọlé, wọlé nísinsìnyí. Ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀.
I'm back
I'm back to you, O Lord. You have been calling me to come back.
And I'm
back to you finally.
Ó ti padà.
Ó ti padà sọ́dọ̀ rẹ̀ bàbá. Bàbá ló gbé mi gbé mi padà.
Èmi ti padà.
Sọ́dọ̀ rẹ̀.
Olúwayé jẹ́ ìṣí ẹ létí. Bí eré ò bá ṣí o, a jẹ́ pé ó yá aláìmoore. Listen, ìgbà kan rí ayé ẹ ti wà lójú kan ṣoṣo. Ṣó rántí ní London? Àwọn kan fẹ́ jẹ gbèsè sí ẹ lọ́rùn. Ìlú Canada ni bàbá ti fàṣẹ sí. Olúwayé o, ayé ò mọ̀ pé ó ti ṣẹrú rí. Jẹ́ ìṣí ẹ létí díẹ̀. Ìwọ̀n ń ṣe 50 years nílé orin. Wàsíù secondary school ṣàníyàn wà lọ́jọ́ sí tí bàbá mi ti wà nínú orin. Wàsíù bí èmi ò bá ṣí, a jẹ́ pé mo yá aláìmoore. Mo rántí nígbà kan bàbá fẹ́ wo tàlàsó. Àmọ́ ló ń gorí ìlàdà nílé wa ni torí mo fẹ́ rólúlu ayé sójú. Ó ti ṣóńdídí 50 years nílé orin. Sọ wípé ibi ó sì rí dé. Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. N ó yẹ lógo. Ọlọ́run n ó yẹ lógo. N ó yẹ lógo. Ibi ó sì rí dé. Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Ọlásùnkànmí. N ó yẹ Ṣó múre jẹ́ iṣẹ́ ẹ létí? Níbo ni kò ti bẹ̀rẹ̀? Mélòó mélòó ni wọ́n lè sọ? Láti pínlẹ̀ títí di wòyí, ohun ojú rí ẹnu ò lè sọ. Ọba tó sọ ẹ̀dọ́ ni tí wọ́n fi wà lọ́pẹ́ yẹ fún. Kì í ṣagbára tàbí ògùn ló mú ẹ wá. Nínú ogun, nínú ìjà, nínú ìlara, ní inú ọ̀tẹ̀, nínú ìlà ìlò ni wọ́n gòkè lójoojúmọ́. Ọ̀nà yìí làwọn tó ju ẹ gbà tó lè já sí fún wọn. Ọ̀nà yìí ni wọ́n náà gbà tó padà já sọ́pẹ́ fún ẹ. Arábà bí èrè ò bá ṣí, a jẹ́ pé ó yá. Sórí ibi tó ti bẹ̀rẹ̀, ǹjẹ́ o ronú ibi tó bá ẹ dé láyé? Bí èrè ò bá ṣí, a jẹ́ pé ó yá. Ìwọ náà rè pírẹsidẹ́ǹtì fẹ́ rí ẹ, gómìnà fẹ́ rí ẹ. Orí ọ̀fẹ́ tó ní nílé orin, kò sẹ́ni tó nínú rẹ̀ nírú wa. Arábà bí ẹni abáṣe lóore tí o dúpẹ́ ò dàbí ọlọ́ṣà
Orí lẹ́rù lọ́dún.
Sọ wípé mo robi tí mo ti bẹ̀rẹ̀, èmi robi tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yọ, ajẹ́pẹ́
Yọ ìmọ̀re.
Ìgbà kan rí wọ́n ṣe kó ti tán fún ẹni. Ẹni Ọlọ́run mi yàn ló ṣe lógo. Ó ti ṣe ẹ lógo.
Torí pé ó ti yàn ẹ́.
Arábà mi ò, ànábì kan ni wọ́n jẹ́ nílé orin. I love you, sir. Thank you. I appreciate you. I celebrate glory. Thank you. Thank you, everybody. Thank you. I appreciate it.
Àyìndé kì í ṣe mímọ́ ṣe. Agbára Ọlọ́run sáàtì màá ló ń dún Àyìndé. Ọ̀tá ń gbèrò pé kówókówó. Àràbọ̀ níwọ̀n ojú ti rọ́kọ̀ bàbá wọn. Ọmọ pàrọ̀ àwọn bàbá mi bàbá ń jẹ́. Ìhun tọ́lọ́hún bá ṣe kò má lè bàjẹ́ o. Ṣé bí wọ́n ń bínú orí mi Àyìndé Adéwálé? Irọ́ ní pẹ́pẹ́ ń pàjá ló lẹ́rù o.
Junior Àyìnlá, that's right. Ṣé mọ̀ pé nígbà tí Àtòríṣe kọrin mi mọ̀ bóyá notice pé Latif ń bá wọn ṣe backup. So ìgbà yẹn ni ó wá rò pé kò ní dáa tóun náà ò bá kọrin. So ṣé àwọn band ti ready? Ṣé ti ready? Ẹ̀jọ̀ torí Ọlọ́run, torí lẹ́ẹ̀kan mo notice pé Alhaji náà wíwá bí 2 million. So ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká jọ sọ.
Ṣẹ́ẹ̀kì rọ̀ máa kọ́ fẹ́mi.
Ok, ṣẹ́ẹ̀kì náà máa kọ nínú ṣẹ́ẹ̀kì yẹn jọ nítorí lẹ́yìn 500 tó ọwọ́ mi.
Bàbá mi, Aláàjì,
Tó ti yá.
Ẹ mọ nǹkan. Lí mo bá ti pè yín síbí pé kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ orin.
Ok.
Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ kọ́kọ́ dá wa padà sígbà tá a wà ní kékeré. Ṣé ẹ ráwọn orin olden days yẹn ni kẹ́ ẹ kọ́kọ́ mú?
Very good.
Kẹ́ ẹ kọ́kọ́ fi ṣí wa nílàákàyè ká jí pélépélé.
Èmi á tẹ̀ ṣe backup dancer.
Ìwọ máa ṣe bá kọ.
Dancer, dancer.
Ẹ bá mi lọ bẹ.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ bá mi lọ di àpàlà díẹ̀ nà.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Lẹ́yìn tí bá pélé ìtọ́ báyìí sí. Bàbá mi ń bọ̀ nìyẹn wọn á ní dààmú. Bóun mi máa fòyìnbó kọrin o. Bóun mi máa fòyìnbó kọrin. Tiwa yàtọ̀ sáláré wẹ́wẹ́. Tó bá jẹ́ tóní Gẹ̀ẹ́sì ni. Tó bá jẹ́ tóní Gẹ̀ẹ́sì ni. Tí mo bá fòyìnbó kọrin. Àwọn eléwì á pọ̀ sí wẹ́wẹ́ kọ́ Gẹ̀ẹ́sì o. When there is life, there is hope. We are very happy láti gbọ́dún tí ẹ wí. There is hope. We are very happy láti gbọ́dún tí ẹ wí. Torí nígbà tí ẹ̀mí wa bá sì wà o, ìrètí máa ń bẹ fún gbogbo wa. A ní kí lajẹ́ gbára mi yọ.
Ṣùkúrù Amẹ́ríkà àjọ ń lọ ní.
Ẹ jẹ́ ká ṣèdánwò fúnra wa 25 times 40. Ẹ bá mi gbé gègé yẹn lé, kí gègé yẹn kó mi ayé lọ. Mo fẹ́ mọ̀ bí tó mi ajá sí. Ó ṣe ọmọ wúrà
Mọ́tún mi.
Àyìnlá ó ṣe
Ọmọ wúrà mọ́tún mi.
Ìbéèrè tó ṣe fún wa. Àwa ti paasi ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. 1,000 ṣáni ànsá ẹ̀ kó lọ yé ẹ òwe. Ṣé ẹ wá gbà kó rí wa pé
Orí pípé.
Làwọn elégbè ẹ̀
fi ń pèrè.
Fọmọ wúrà mọ̀ bá wọlé odò. Kò sí wàhálà fani gbàlájẹ ọ̀gá sọ. Ẹ̀jẹ̀ rán díẹ̀. Up pẹ̀lú. Àyìnlá padà dánmọ́ tuntun o. Adéwọlé padà dánmọ́ tuntun. Àyìnlá padà dánmọ́ tuntun o. Adéwọlé padà dánmọ́ tuntun. Bẹ́ẹ̀ bá ń gbé wa gẹ̀gẹ̀ kẹ́ pọ́n wa lé láyé. Bẹ́ẹ̀ bá ń gbé mi gẹ̀gẹ̀ kẹ́ pọ́n mi lé láyé. Bàbá rọ́mọ tuntun wa dàrí yọ. Àyìnlá bàbá rọ́mọ tuntun wa dàrí yọ. Àyìnlá padà dọ́mọ tuntun.
Dọ́mọ tuntun Àyìnlá padà dọ́mọ tuntun o. Adéwọlé padà dọ́mọ rẹ̀. Àyìnlá padà dọ́mọ tuntun o. Adéwọlé padà dọ́mọ rẹ̀. Tẹ bá ń gbé wa gẹ̀gẹ̀ kẹ́ gbé wa jó láyé. Tẹ bá ń gbé wa gẹ̀gẹ̀ kẹ́ gbé wa jó láyé. Bàbá rọ́mọ tuntun adarí o.
Àyìnlá
Bàbá rọ́mọ tuntun adarí o. Adéwọlé padà dọ́mọ tuntun.
Àyìndé padà dọ́mọ tuntun o. Olúwayé padà dọ́mọ tuntun. Àyìndé padà dọ́mọ tuntun o. Máyégún padà dọ́mọ tuntun. Torí pé ọba ń gbé ẹ̀gẹ̀gẹ̀ kẹ́pọ́n ẹ̀ lé láyé. Bọ́ba ń gbé ẹ̀gẹ̀gẹ̀ kẹ́pọ́n ẹ̀ lé láyé. Bọ́ba rọ́mọ tuntun adarí yọ. Àyìndé bọ́ba rọ́mọ tuntun adarí yọ o. Àyìndé padà dọ́mọ tuntun.
Dọ́mọ tuntun Àyìndé padà dọ́mọ tuntun o. Máyégún padà dọ́mọ rẹ̀.
Ẹ fẹ́ gbọ́.
Àyìndé padà dọ́mọ tuntun o. Máyégún padà dọ́mọ rẹ̀.
Bọ́n bá ń gbé gẹ̀gẹ̀ kọ́kọ́ lé láyé. Bọ́n bá ń gbé gẹ̀gẹ̀ kọ́kọ́ lé láyé. Bọ́n bá rọ́mọ tuntun adarí yọ. Máyégún bọ́n
Bá rọ́mọ tuntun adarí o.
Ṣé Máyégún padà dọ́mọ tuntun. Wọ́n ní ẹ̀ mọ́ ìlọ. Máyégún padà dọ́mọ tuntun o. Wàsíù padà dọ́mọ rere. Máyégún padà dọ́mọ tuntun o. Olúwayé padà dọ́mọ rere. Bọ́n bá ń gbé yín gẹ̀gẹ̀ kọ̀ọ̀kan yín lé láyé. Bọ́n bá ń gbé yín gẹ̀gẹ̀ kọ̀ọ̀kan yín lé láyé. Bàbá rọ́mọ tuntun adarí yọ. Bàbá bọ́n bá rọ́mọ tuntun adarí yọ. Máyégún padà dọ́mọ tuntun.
Àyìndé padà dọ́mọ tuntun o. Máyégún padà dọ́mọ tuntun. Àyìndé padà dọ́mọ tuntun o. Máyégún padà dọ́mọ tuntun. Bọ́n bá ń gbé gẹ̀gẹ̀ kọ́ gbé wa jó láyé.
Bọ́n bá ń gbé yín gẹ̀gẹ̀ kọ̀ọ̀kan yín lé láyé. Bọ́n bá rọ́mọ tuntun adarí yọ. Àyìnlá bọ́n bá rọ́mọ tuntun
adarí o. Máyégún padà dọ́mọ rẹ̀.
Nítorí mo kà dáhùn lẹ́jẹ́, ẹ̀jẹ̀ ìfẹ́lẹ́ kásẹ̀ nílẹ̀. Wípé a ó máa fàṣálàtù ránṣẹ́ o, ẹ sá máa fàṣálàtù ránṣẹ́.
Ní wálẹ̀.
Ladies and gentlemen, a round of applause for King Wasiu Ayinde Marshall.
Ẹ̀yin tẹ́ ń dúró táyìndé o, ẹ ṣeun wá o. Ẹ̀yin tẹ́ ń dúró táyìndé o, ayé yín ò ní dìbàjẹ́ o. Ẹ mọ̀ ṣeun tí yín náà ò ní dìbàjẹ́ o. Ẹ mọ̀ ṣeun, ẹ ṣé mo dúpẹ́. Olóde mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ikú ò ní pa yín rèwerèwe, àjọbí ewé ńlọlé bàbá mi. Kábíyèsí ọba sówẹ̀mí mọ́ olówódé ilé ńkọ́sẹ́lẹ̀ ń bẹ lálàáfíà ara sọ́nba mi tọ́jú ọba kámọ́ mi dáadáa. Má gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan ìyá wa, ìyá mi ló ń bọ̀ yìí, ajá náà mi ni Àjíkẹ́ adé Ọlọ́run oníjẹ́ kọ́kú mọ́ mi lọ́wọ́. Ẹ̀gbá ọmọrò lọ́tà olùpọ̀njọ́bí ọmọ asẹ́tì mú mi kíkan, ẹ̀gbá ọmọ òsílẹ̀kùn palẹ̀kùndé, ẹ̀gbá fọlájà wọn fòògùn jà, ọmọ lísàbí ọmọ àpòǹgbò àkàlà, ẹ̀gbá ọmọ lùsàbí, ẹ̀gbá ọmọ Alákẹ́, ọmọ ajíbòdù, ọmọ erin jogún ọlọ́mọ àbàtàbùtù ọlọ́rọ̀ bàbá rẹ̀. Ọba márùn-ún ní bẹ́ẹ̀ lóde ẹ̀gbá yìí, gbogbo wọn ni wọ́n ń dádé. Olùbàrà ọba ni, Àgùrá ọba ni, Ọ̀ṣìnlẹ̀ ọba ni, Olówó Òdùrú ọba ni, Alákẹ́ Ẹ̀gbá ńkọ́sẹ́ ń bẹ lálàáfíà ara. Ẹ̀yin tẹ́ ń dúró táyìndé o, ẹ ṣeun wá o, gbogbo yín náà ò ní kàn bànújẹ́. Ẹ̀gbọ́n yín náà ò ní kàn bànújẹ́, ẹ ṣeun wá. Gbogbo yín náà ò ní kàn bànújẹ́, ẹ ṣeun wá. Ẹ̀yin tẹ́ ń dúró táyìndé o, ẹ̀yin tẹ́ ń dúró táyìndé o, ẹ ṣeun wá o. Ẹ̀yin náà ò ní rí ìbànújẹ́. Aṣojú ọ̀nì ẹ̀yin náà ò ní rí ìbànújẹ́. Ẹ̀yin náà ò ní kàn bànújẹ́.
Ẹ ṣeun wá.
Ẹ̀yin náà ò ní jẹ́kù ọmọ.
Ẹ ṣeun
Ẹ̀yin náà ò ní ṣòfò ọmọ.
Ẹ ṣeun wá.
Ẹ burú bá. Ẹ ṣé mo dúpẹ́ aṣojú ọ̀nìnú fẹ́. Ẹ burú bá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Nìní ọmọ rẹ̀ lápá láyé ọkà ọmọ àgbèrè ọkà sọ̀bọ̀ èrò nìní ọmọ èrè níyọ.
Ẹ ṣeun wá.
Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ dára ẹ̀ka fún ọmọ oníṣẹ́ ńlá, Rasulullahi oníṣẹ́ ńlá. Múlẹ̀ èèyàn mi, ẹ bá jẹ́ dára ẹ̀ka fún ọmọ oníṣẹ́ ńlá, Rasulullahi oníṣẹ́ ńlá. Araba bí mi báyìí ni mo ṣe. Ọmọ ní bó ṣe Àyìndé o. Mo bá ìdúpọ̀ lọ́wọ́ bàbá mi Àyìndé. Adégoróyè ló ń jẹ́. Ọlásùnkàn mi ìbáyìí ni mo ṣe. Máyégún jẹ́ náírà pátápátá. 50 ọdún. Lórí pátákó yìí, Àyìndé ọmọbàlá òòrùn. Wàsápà mi ò tú. Orí ó lẹ́nu lóyìí. Wọ́n lásìkò fún Àyìndé Adé mi ìbáyìí ni mo ṣe. Àyìndé ọ̀ma àjẹsì ọlọ́ọ̀lóyún olórí. Àgì fagídí lórí Àyìndé mi bọ́ọ̀lá o. Òdìgbà ká bá fò sókè ká tó gbọ́. Òdìgbà ká bá fò sókè ká tó gbọ́. Òdìgbà ká bá gbà pọ́tí. Wọ́n tó lórí wọn sì lọ́lẹ́ ọmọ máa ń borí sọ. Arábà bí mi ti ẹ̀yà tán.
Ẹ̀yà ẹ̀gbọ́n. Orí mi sílẹ̀ kò ní burú. Iná yáàfin ráyè òrùba. Orí mi agbára kò ní burú. Iná yáàfin ráyè òrùba. Ìyá entertainment. Lọ́mọ kí ẹ kí ẹ kà sí imú, ọmọdé mi yóò lè kà sí imú. Ojú orí rẹ̀ kò ní. Lónìí, òde ire, òde ire. Èyí mo ní òde ire. Ayé kúrò, òde òní lásán wá o. Òde ire, lòde tiwa. Òde ire, òde ire. Lòde mo ní òde ire. Òde òní lásán wá o. Òde ire, lòde tiwa. Arábá ní orí ayọ̀ lérè ènìyàn. Orí ayọ̀ làwọn sì kọ́ o. Ẹni bá ń fáyọ̀ kó káyọ̀. Orí ayọ̀ lérè ènìyàn. Orí ayọ̀ làwọn sì kọ́ o. Ẹni bá ń fáyọ̀ kó káyọ̀. Tá a bá wá nílé, ó wà náà lè tó. Ẹ̀yin àgbààgbà ẹ̀fọ́ kan balẹ̀. Ayégún ní tá a bá gbá nílé, ó wà náà lòde. Ẹ̀yin àgbààgbà ẹ̀fọ́kànbalẹ̀, ó níbi tí wọ́n gbé gbà wá o. Ilẹ̀ aláàánú àròjọ. Àròjọ o, lèmi o. Àwọn òkú bá bàbá wọn, ó bá bàbá wọn o, lèmi o. Àwọn òkú bá bàbá wọn. Máyégún, ó dá mi lójú, bákùn kú lọ nígbó bí ò lè rá, bí ò lè rí o, kì í solúmi. Àyìndé o, kì í solúmi. Ló máa dẹ́kun ní bùbá àfẹ́ràn tó máa. Bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ lórí o. Máyégún tí ẹ yàtọ̀ àrò ní sọkọ aṣọ. Bẹ́ẹ̀ lórí o. Ara máa ń bí o. Bẹ́ẹ̀ lórí o. Máyégún tí ẹ yàtọ̀ àrò ní sọkọ aṣọ. Ọkọ lórí Emmanuela happy 50th on stage kábíyèsí àwa làgbà àtúndé. Àwa lè lórí yìí o. Ẹ̀yin làgbà àtúndé. Àwa lè lórí yìí o. Máyégún àwa lè lórí yìí o. Olóòlè sòdè àmìlọ. Olóòlè sòdè àmìlọ. Olóòlè sòdè àmìlọ. Olóòlè sòdè. Àyìndé ojóró mi jò. Ojó ojóró mi jò. Máyégún jòrò mi jò. Omi dúdú, omi dúdú. Omi dúdú fojú jàró. Ó fojú jàró kò lè rẹ̀ sọ. Kò lè rẹ̀ sọ, kò lè rẹ̀ sọ. Àyìndé kò ní rẹ̀ kíkì pààkan. Ó ní rẹ̀ kíkì pààkan. Ó ní rẹ̀ kíkì pààkan. Ó ní rẹ̀ kíkì pààkan. Àyìndé ojóró mi jò. Ojó ojóró mi jò.
Lọ torí ara máa ní olówó yanu mọ́ wọn ò ní ṣe nǹkan tó dẹ báyìí káwọn má nírú wá ń bí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo lè débi. Ara máa bí mi Àyìndé ọ̀yán ó náwó ara máa ń bí ojú òní tí ọ̀yán bá ń tọ́jú ọmọ ọjọ́ra ọjọ́ra kan sí mu o bá ń tọ́jú ski títí ni wọ́n máa ṣe dúpẹ́. Kábíyèsí bóyá ní bárabá kí ló ń fò lókè ẹyẹ. Bóyá Adédìméjì láti kí ló fò lókè ẹyẹ. Ẹyẹ nìkan kọ́ ló fò lókè àtàwẹ́wẹ́. Ọmọ èèyàn wọn fò lókè, alájí wọn fò lókè, alájà wọn fò lókè, rábùlà wọn fò lókè, Emmanuela fò lókè àyà ọba. Òkè mo rí ẹ níbẹ̀ sódúró rẹ̀. Alákọ̀ọ́tò ní tó wọ́n tọ́, àbísọ̀ níbi o, bá ń tọ́jú àgbẹ̀, amẹ́dí ìdílé èyí lórí ọ̀dọ̀, kúlà, nílùú wọn lọ bá ń kí wọn. Emmanuela tó yá olórí ẹgbọ́n nínú wẹ̀ lódò ẹja. Ẹja nìkan bá ló wẹ̀ lódò àwẹ̀wẹ̀. Adamson. Ee, balẹ̀ bẹ́ẹ̀ tó yá mo gbọ́ òkè sọ̀sọ̀sọ̀sọ̀. Àwa náà ń sọ sọ̀sọ̀sọ̀ sọ̀sọ̀sọ̀. A ò lè sálọ̀ fún ọ. Gàdí o, ṣé ká máa sálọ̀ ni? A ò lè sálọ̀ fún ọ. Èkó náà pè mí. Láti o, Èkó náà pè mí. Èkó náà pè mí. Tóyá tóyá ọkọ ìgbà yẹn wá. Ìgbà yẹn wá. Ọmọ aláṣojú. Alága tiwa. Tóyá àtàwọn.